Guys, nígbà tí Taye Currency tó kọrin nìbàdàn ní kòpẹ́kòpẹ́ yìí ní ibi ìfinijoyè coronation Kábíyèsí Olùbàdàn Ọba Rasheed Ládọjà, ìṣe ni ó kọrin yẹn, ó ní wèrè la fi wo wèrè o, wèrè la fi wo wèrè o. Àwọn èèyàn sọ pé nǹkan tí ọ̀gbẹ́ni yẹn ṣe pé kò wà appropriate, ipe aṣọ ìgbàlá dá fúngbà, ipe kò yẹ kó kọrú orin bẹ́ẹ̀ yẹn ní event yẹn. Ìbàdàn ló ti kọ́ o. Ìbàdàn yẹn náà ní last Saturday ni wọ́n ti ṣe PDP convention, níbi tí wọ́n ti yọ Wike àti gbogbo àwọn ẹmẹ̀wà ẹ̀, tí wọ́n ti yọ wọ́n kúrò nínú ẹgbẹ́ PDP. Now, bóyá atẹ́gùn wèrè la fi wo wèrè tí Táyé kọ, ṣé àwọn pé president wà ń bẹ̀ nígbà tí Táyé Currency kọ wèrè la fi wo wèrè ń bẹ̀ yẹn, tí kábíyèsí wà ń bẹ̀, gbogbo àwọn ọ̀tọ̀kùlúùlù, títí kan àwọn mínísítà, títí kan àwọn senator, gbogbo àwọn politicians yẹn ẹsẹ̀ wọn pé ń bẹ̀. Ṣẹ́kúmọ̀ pé olóṣèlú ni kábíyèsí, he was a former governor. So ká má jẹ́ pátẹ́gùn wèrè la fi wo wèrè yẹn ni àwọn tán lọ sí convention PDP, torí convention yẹn náà ti suspend Wike, Wike tó ń da PDP àti PDP, Wike àti àwọn ẹmẹ̀wà ẹ̀ tó ń da PDP láàmú. Convention yẹn náà ti yọ wọ́n, tí wọ́n sọ pé wọ́n kì í ṣe suspend o, expel, wọ́n expel, wọ́n ti lé wọn, lé wọn dànù kúrò ní party. Àwọn Wike dẹ̀ wà níbi tí àwọn náà ti ń rẹ́rìn pé ilé làpótí jókòó dèdí, pé ṣe bẹ́ẹ̀ yín lẹ́ni Ìbàdàn, ẹ̀ máa tọ́ra yín. Chief Bode George òun ló move motion yẹn last Saturday, tó fi dìgbà tí àwọn ẹgbẹ́, tí àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n wà ní apá ọ̀dọ̀ Ṣèyí Mákindé àti new chairman tó ń ṣẹ̀yàn, Kabiru Tanimu Turaki, gbogbo wọn àti Bala Muhammed, tí gbogbo wọn tó ń sọ pé àwọn yọ àwọn ẹgbẹ́ tàwọn Wike. Ó dẹ̀ ti tó kán yọ wọn látijọ́ yìí, nítorí pé àrùn tó ń ṣe PDP, gbogbo èèyàn ló yé pé Wike kan àti Wike ló ń da òun ní ìdààmú PDP. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ ilé làpótí jókòó dèdí òun ni àwọn ọmọ ẹgbẹ́ Wike fi ṣe àwọn Samayawu secretary, national secretary tí wọ́n suspend pẹ̀lú Wike. Ìṣe làwọn bá jókòó sàbújá náà retí àwọn tìbàdàn pé tó bá dẹ̀ dé ibi iná ti máa bá wọn ṣé. Wọ́n lọ sọ pé àwọn lé àwọn ni wọn tó láti lé àwọn kúrò, torí mo rántí interview tí Ṣeun Ọ̀kíbalóye Channels TV tó ṣe fún Samayawu ní àná. Ibẹ̀ ní Samayawu ti ń lé ẹnu tó sọ pé àti wọn náà sọ pé Ṣeun ní ó ti di past tense, wọ́n ti lé ẹ̀. Ó ní ta ló lé wọn? Ní wọn lè lé wọn. Ó lóun ti gba interlocutory injunction wípé wọn lè lé òun kúrò ní ipò yẹn. So ń sìn ilé ẹjọ́ dá pé kán má ṣe convention. Ilé ẹjọ́ méjì dá pé kán má ṣe convention nítorí ẹjọ́ tí Wike àti kíná pé bàbá yìí Lamido tó pè. But àwọn Ṣèyí Mákindé náà get judgement títí wọn tí wọ́n fi go ahead pẹ̀lú convention. But INEC kò sí ńbẹ̀. Kẹ́ má gbàgbé o, Ṣèyí Mákindé yìí o, òun àti Wike, àwọn ni wọ́n jọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn tí àwọn gómìnà mẹ́ta míì tó fi ṣe G5, títí kan bàbá Ọlábọ̀dé jọ tó sọ pé àwọn yọ Wike nípò yìí o. Gbogbo wọn náà back Wike ńgbà yẹn o, tí wọ́n á láwọn yọ Wike sìn. Now, ní Àbújá, bọ̀bọ̀ kí wọ́n ṣe ń porúkọ ẹ̀, Samayawu yìí, ó ń tẹnu mọ́ pé wọ́n lè yà wọ́n sẹ̀. Ló bá di ọ̀rọ̀, ló bá di onípẹ̀kírẹ̀kí ní èní Tuesday, November 18 ní Àbújá. Ẹ̀ wọ́n bá jọ mú nǹkan lẹ̀. Nítòótọ́, Anyanwu ni wọ́n lè yọ àwọn Anyanwu, àwọn Wike faction, wọ́n ti sáré kọ́kọ́ dé secretariat yẹn, wọ́n ti take position, wọ́n tẹ̀ ṣe press conference pé àwọn fúnra wọn gan tún yọ gbogbo àwọn Lábọ̀dé George, àwọn Ṣèyí Mákindé, gbogbo àwọn Bàlá yẹn, pé àwọn tún lé wọn kúrò ní party. Ẹgbọ́n bí tó ti ń ṣerú ẹ̀. Nígbà kan tí máa yí kọrin Sonny Okosun, kọ́lọ́ntẹ́mi ṣe afẹ́fẹ́ rere, ó ní, "We want to know, we want to know Papa's land, Papa's land, we want to know who owns the land, who owns Papa's land, we want to know, we want to know." Ó ti wá dì í sí pé afẹ́mọ ta ló ní PDP. Ẹ jọ̀ọ́, kí tó tẹ̀síwájú, ẹ káàbọ̀. This is Odip gan. Ẹ bá mi subscribe sí Odip gan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ like button, kẹ́ tó bá mi tẹ subscription yẹn, subscribe yẹn, ẹ kàn tẹ kẹ́ bá mi subscribe sí channel yìí, ká lè jọ máa fi ọ̀rọ̀ jomi tó rọra, ká tún máa wo bí ìlú wa bí ó ṣe máa tẹ̀síwájú. Ẹ ṣé gan ni. So well, báwọn náà ṣe máa ń sọ wèrè, ó wádìí tán fi wèrè wo wèrè. Ẹ wá wo bí táwọn àgbàlagbà ti ń jẹ ìgbà tí tán ti ń gbára wọn ní etí. Ọṣẹ rí ọ̀tọ̀ ni kí àwọn èèyàn máa pariwo, kọ́kọ́ máa lérí, kọ́ máa pariwo mọ́ra wọn, kọ́ máa ṣe bí ẹni pé kínní. Eléyìí yàtọ̀ pẹ̀lú ìgbà tí ìgbà mú ìkúùkù fàṣọyà mọ́ra wọn lọ́rùn. Ọlọ́pàá gan dá sí.
Ọlọ́pàá ọ̀tún àti ọlọ́pàá òsì wọn, àwọn kan tún tako ara wọn. Ṣe ẹ̀rí bí tabara dé kẹ́ wá wo ọní àgbàlagbà tó so yangan mọ́dì, tó so kùkù àgbàdo mọ́dì, òun ló sọ̀rọ̀ ẹ̀dí aláwàdà fàdíẹ̀ o. Ẹ̀ wá rí àwọn tó ń pera wọn lólórí wa lélẹ́yìí o, torí gómìnà wà láàrin wọn, mínísítà wà láàrin wọn, senator wà láàrin wọn, rep wà láàrin wọn, chairman wà láàrin wọn, councillor. Wọ́n ṣe pọ̀ tó, torí àwọn náà máa sábà jẹ́ delegate tó máa fẹ́ ṣe election. Ẹ̀yin guys, àwọn tó fẹ́ rule Nàìjíríà lélẹ́yìí, APC ò yàtọ̀ sí wọn, ruling class kan náà ní gbogbo wọn. Ẹgbẹ́ tó fẹ́ gba ìjọba lọ́wọ́ Tinubu lélẹ́yìí. Ṣe rí àgbàlagbà tó bá ti ń jẹ dòdò, ẹnu ẹ̀ ò ní gba òdodo, torí ìṣòro tí Wike wá dì sí party lọ́rùn sìn, wọ́n ti gba bọ̀bọ́ yẹn láyè jù, wọ́n ti gba láyè jù, wọ́n ti gba láyè pẹ́ títí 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 tí tó fi wá jẹ́ pé ó wá believe pé kò sẹ́ni tó lè ṣe nǹkan kan fóun, nǹkan tóun bá ṣe àṣegbé ni. Ṣé nǹkan ṣàṣegbé kan wà ṣá? Ẹ wá wọ́n ṣe ń múra wọn lù, wọ́n lu bàbá oníbàbá, lu ìyá oníyà. Àwọn obìnrin kan tiẹ̀ jẹ́ bàkáǹdì náà, àwọn obìnrin tó wà bẹ́ẹ̀, àwọn kí náà ṣe ń pè, journalist gan, wọn lè dúró, ẹni orí yóò dílé ni bí ẹ kógun ló dé tí àgàsí náà wà fi tún ra wọn ká bẹ̀ yẹn, nítorí pé wọ́n ní tírin bá kọrin ìkan àtẹ̀ gbàgede ní gbàgede ìjàgídí political party. Púpọ̀ náà people ìwọ̀n níṣẹ́ méjì, òun ló jẹ́ pé all AGIP, AGIP ni wọ́n, AGIP, all government in power, torí ti ẹnu wọn àti tinú wọn òun ni wọ́n mọ̀. Ìjẹkújẹ tí wọ́n dẹ̀ tí púpọ̀ ní wọ́n dẹ̀ jẹ débi pé wọ́n wá lẹ́nu ọ̀rọ̀ nìyẹn, torí ṣẹmọ̀ ìgbà tí Wike sponsor party yẹn tó ń kówó oil money ńlẹ̀, tó ń kówó Rivers State, tó jẹ́ pé ogun kan ló ń dá sí, ó wá sọ ṣe débi pé tó bá fẹ́ sọ̀rọ̀ àwọn òkúta ló ń gbé mú, because ó mọ oríkì ìyá láyà gbogbo wọn. Ṣùgbọ́n ìyẹn ò sọ pé kí party yẹn má lè gba rẹ̀ padà, nítorí pé èèyàn kan ò jáwa dé, èèyàn kan ò lè ga, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jọ́ mọ́, èèyàn kan ò lè ga ju gbogbo èèyàn míì lọ. But àwọn eléyìí, wọn farabalẹ̀ kan strategize, ìṣe ni wọ́n ń react. Kò dẹ̀ ṣe kán, kò yẹ kán react, ó yẹ kí wọ́n wà proactive ni. Kò yẹ kán wà reactive, ó yẹ kán wà proactive, kí wọ́n look at all sides, kí wọ́n dẹ̀ take the right decisions láti lè hold party yẹn, because Wike ò lè gba party yẹn lọ́wọ́ wọn ó ah kò lè go, wọn ò sí lára G34 tán dá party lẹ́nà ní 1998 ni, ò kì í ṣe 1999 gan. Ẹ̀yin guys, kí tó lọ jìnnà, ẹ jẹ́ kí n introduce àwọn sponsor channel wa fún yín. Sponsor odip gan, orúkọ wọn jẹ́ Another Realm Apartment. Ẹ ṣé o tẹ́ ẹ ṣe onígbọ̀wọ́ Another Realm Apartment. Àwọn apartment yìí, short stay ni wọ́n. Anyway, short stay and long stay, eléyìí táwọn èèyàn ń pè ní Airbnb Nigeria, is a serviced apartment. So púpọ̀ náà àwọn èèyàn wa máa ń rò pé wọ́n láti dé Lẹ́kì, kan dé Ìkòyí, kan dé Victoria Island kan tó rí service apartment tó máa wà okay, tó máa luxurious, but eléyìí wà very very luxurious. Mainland ló wà, ó wà ní Royal Estate ní ẹ̀gbẹ́ Diamond Estate ní along Lasu Ìṣẹ̀rí Expressway. It's just like 5 minutes to Ẹ̀gbẹ́dá, like 7 minutes to Akówọ̀njọ, like 10-15 minutes to Ìyànàbà, like 5 minutes to Ìkọ̀tún. Ṣẹ́mo ó wà so central sí Ìsọlọ̀, Ọ̀kọ́ta, gbogbo bẹ̀yẹn wá láti Ànàpájà, so títí kan Satellite Town, Ìyànàbà, all of those areas, Ìṣẹ̀rí Ọlọ́fin, Ìdímù, Èjìgbò, gbogbo bẹ̀yẹn, Jákàndé wá sí. So that apartment is centrally located, kò jìnnà sí Governor Road náà. Tẹ́ bá ti mọ Diamond Estate, tẹ́ mọ Iroko Estate, tẹ́ mọ Federal Housing Estate, tẹ́ mọ Greenland Estate, there are so many estates around that area. Ibẹ̀ yẹn wà very very well, good layout, very very peaceful. Ó wà ní gated estate. Ẹ wá wo apartment yẹn gan fúnra ẹ̀, apartment yìí máa solid gan. Tẹ́ bá wò látòrí Google Map, ẹ kàn Google Another Realm Apartment, is 21 minutes to Murtala Muhammed International Airport. Kì í ṣe lè ta máa travel 3 hours nítorí pé fẹ́ lọ sí airport ní láti Lẹ́kì. 21 minutes ní lórí map o, yàtọ̀ sí Lagos traffic. Wọ́n design bẹ́ẹ̀ pẹ̀lú comfort yín in mind ni. Ó wà very very private, very very cozy, very stylishly furnished, very tastefully furnished. AC wà ní bedroom torí one one bed ni, but òkè wọn also ṣe tó jẹ́ pé òkè yẹn is just together, those one one bed, one bed, one bedroom, one living room. But tó bá pé a rí family tó fẹ́ lo òkè yẹn, tó fẹ́ wà by themselves, wọ́n lè gba one bed méjì, wọ́n máa ní two beds. King size ní bed wọn, two king size beds, torí room àti parlour wọn ló ní TV, so TV méjì ní apartment méjì, ṣẹ̀wọ̀n pé ó ti di TV mẹ́rin nìyẹn fún wọn. Wọ́n wà really, wọ́n furnish it like a proper house. It's very fantastic. AC méjì, TV, AC mẹ́rin, TV mẹ́rin yẹn tí wọ́n á pé òkè nìkan ló fẹ́ lò. But for each apartment, two ACs, two TVs. Ó ní separate bathrooms. In fact, àwọn apartment míì wọ́n tún ní visitor bathroom, bó ṣe jẹ́ one bed tó yẹn. Ìkan náà apartment yẹn tó jẹ́ VVIP, ó ní kí náà ń pe kí ní iná electric shower. Èmi ti lọ́bẹ̀ rí ni o, ọdún yìí náà ni wọ́n kọ́, is a new build, 2025. Bọ́n ṣe ń kọ́ ọmọ alára wọn tán já rọ́bà ẹ̀ nítorí pé mo rìn sásìkò.
So mo lo ibẹ̀ ni mo ṣe lè gba láti jẹ́ onígbọ̀wọ́ fún wọn, láti lè bá wọn promote apartment yẹn. Nǹkan tí mo rí ni mò ń sọ fún yín. Brand new everything, shower cubicles, modern kitchen, double burner gas cooker, microwave oven, refrigerator. Wọ́n ní cookware, gbogbo pot, cutleries, everything ló pé síbẹ̀, smoke detector, wọ́n ní iron, wọ́n ní fan in both rooms kan pàápàá. They have fridge, gas cooker and everything. Kíní solar kíní system ni wọ́n ràn lé lórí, so iná wà very stable 24 hours now. Wọ́n ní fire extinguishers now kíní wọn náà apartment wọn. Then wọ́n tún ní CCTV camera níta ni o, kò ṣe nínú ilé o, tó jẹ́ pé fún surveillance compound ẹbí bẹ́ẹ̀ ṣe wà peaceful tó. Wọ́n tún ní security guard, wọ́n ní manager tó ń bá manage bẹ́ẹ̀, so that at least ẹ tún máa rí human being tó máa fún yín ní support láti pé kẹ́ lè enjoy stay yín. So whether you are in Lagos for work or play or business or holiday or visiting family, or you just want luxury place for pleasure, you want to take your birthday photograph, you want to do fun or retreat, getaway location tó dá níbẹ̀ yẹn. Àwọn tó dẹ̀ jẹ́ pé Nàìjíríà tí wọ́n máa ń lọ fún Dirty December, ẹ wo best location yìí nìyẹn. Very very affordable. Whether you are going for business trip or weekend escape or you are going for Dirty December, èmi gan fúnra mi tí máa lọ ṣe Dirty December, ibi tí máa lọ sí nìyẹn. And you have to book ahead now because kò sí much space mọ́ lórí calendar wọn for the rest of the year. Ṣe wọn pé ọdún yìí ti ń parí lọ? So you definitely fall in love with the place. Wọ́n wà lórí kí wọ́n ṣe ń pè náà, wọ́n wà lórí social media, anotherrealm.ng, anotherrealm.ng. Wọ́n wà ní Facebook, wọ́n wà ní Instagram, wọ́n wà ní YouTube, wọ́n dẹ̀ wà nínú lórí TikTok náà. Phone number ló wà lórí ìwòran wa yẹn, ló wà lórí screen yìí, 234-707-283-7719. Ẹ dẹ̀ lè wo bí apartment ẹ ṣe rí látòrí website. Ẹ lọ sí www.anotherrealmapartment.com, www.anotherrealmapartment.com. Wọ́n pride ara wọn, wọ́n ní comfort on point. Èmi náà dẹ̀ rí pé comfort on point ni. Mo ṣe máa padà lọ́bẹ̀ tí bá lọ sí Nàìjíríà, bí èmi náà máa lọ ṣe Dirty December, máa make sure pé mo ṣe fídíò ń bẹ̀ kí n lè wá fi hàn yín tí n bá padà dé, kẹ́yìn náà kẹ́ mọ̀ pé ibi tí a máa lọ sí tẹ́ bá ti lọ sí Nàìjíríà nìyẹn. So ọ̀rọ̀ PDP, ká tó parí, nǹkan tí PDP jẹ òun ló yọ wọn, nǹkan tó jẹ òun ló yọ wọn, nítorí pé a máa pé gbọ́n ni, a kì í pé gọ̀. Tọ́ dẹ̀ wò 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 wò, wọ́n ní èèyàn kì í gọ̀ débi mánà mi mọ́, tí party yẹn dẹ̀ wò títí títí tí tí Wike fi gba party yẹn mọ́ ọ lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n lè gba party yẹn padà, kí wọ́n dẹ̀ gba party yẹn padà ló dáa, nítorí pé ẹnìkan kì í jẹ́ kílẹ̀ fẹ̀. Mi ò dẹ̀ rò pé ẹnìkan kò ṣe òun nìkan náà, àwọn bíi team tiwọn náà ń lọ bíi 9 to 11. Kò yẹ kí wọ́n hold party yẹn to ransom. Nǹkan yẹn ti wọ́ wá láti ilẹ̀ náà, amúkan ẹrù ẹ wọ́ ni, ṣùgbọ́n ó sì létò. So this is the battle for the soul of PDP. A fẹ́ wo ibi tí ọ̀rọ̀ ìfẹ́ já sí. Ilẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibì kan náà ló máa padà já sí. Ṣùgbọ́n káwọn àgbààgbà kí wọ́n foríkorí, kán ikùnlukùn, kí wọ́n wo ọ̀nà àbáyọ, nítorí pé party eléyìí ò fẹ́ jọ pé wọ́n serious. Ẹ jẹ́ kí n sọ̀kan tó ń ṣẹlẹ̀ fún yín. Ìṣe ni party leader wọn, ẹni tó jẹ́ chairman wọn nísìnyí, kí lorúkọ ẹ̀ náà, Tanimu Turaki yẹn, ìṣe ló wá ń pe President Trump tó ní kí yẹn wá save democracy Nàìjíríà. Ṣé Nàìjíríà tó jẹ́ sovereign country, ṣé Trump ti solve problem America tán débi pé Nigerian political party ló máa fẹ́ wá dá sí? Ká ẹ̀ tiẹ̀ wá rí káwọn ilé máa tẹ̀ lọ gbàbọ̀dé fún Nàìjíríà, torí kò sí nǹkan just to wrestle that power back. Wọ́n á fẹ́ sọ fún Trump pé kó jẹ́ káwọn jọ negotiate, and wọ́n lè back wọn láti gbàjọba nítòótọ́, tí ò tẹ̀ wá ṣe kù, tí ò tẹ̀ ṣe war, but tó bá ti lè ṣe nǹkan tí Amẹ́ríkà fẹ́. Chairman political party nìyẹn o, níbi tí Nàìjíríà tó yẹ pé ẹ wo àwọn tí wọ́n yàn sípò. So wọ́n believe pé foreign country kan ló máa save wa ní nǹkan tó jẹ́ pé internal àjẹbánu gbogbo àwọn, that's just the politicians of Nigeria, nítorí pé àárín wọn ò tó, ẹnu wọn ò gún, wọn lè jọ work together, because púpọ̀ ní wọn ò ní career bí they are career politicians tó dẹ̀ pé àwọn bá Nàìjíríà débi tó dé, torí PDP ló rule Nàìjíríà jù tábà gbogbo iye ọdún tá a ti lò ní country yìí as a democracy ní the Fourth Republic. Well, ta ni ó ní party ń sìn? Ẹ jẹ́ ká máa wòran, but ìbádá kí party really kan fi làákàyè gbé, kán lè gba party yẹn padà, kí PDP lè fún APC ní formidable opposition in the coming election. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti subscribe, please go ahead and subscribe and please help me to grow this channel. Ẹ ṣé gan ni, a máa máa rí lórí èyí tó ń bọ̀. Ẹ̀yin sponsor wa, Another Realm Apartment, thank you very much and I will see you on the next one. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀ púpọ̀,